Àbọ̀ Ramadan wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà, máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Ramadan tó jó lórí gbogbo wọn.
Tí ò mọjọ́ tó máa tó kúrò. Àwa tọ́lọ̀ wọn bá ní kí á wà lé wa, tá a jí dáa, tá a sùn dáa, tá a tún padà débi láyọ̀ àtàlàáfíà. Ẹ jẹ́ ká jọ gbé ohun ọpẹ́ náà lẹ́ẹ̀kan ṣo náà. Alhamdulillahi Rabbil alamin. Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Tafsiri tòní náà la tún jókòó yìí. A bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilayi báyìí. Olúwa jẹ́ ká gúnlẹ̀ pẹ̀lú alihamudulilayi. Èyí tí wọ́n bá bá wa sọ, Olúwa, ó bá ti ń gba etí ọ̀tún wọlé, kó sì máa jókòó sínú ọpọlọ wa, kó máa jókòó sí wa lára, kálùbáríkà yẹ kó máa jẹ́ tiwa. Tó bá gbé etí ọ̀tún wa wọlé, kó má gba tòsì jáde, kó ṣe wá láǹfààní. Àbárìkọlá la ilaha illallah.
Àmín.
A kí ẹ̀yin bàbá bàbá, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú ṣíṣe déédéé. Ọlọ́run ọba yóò lékún àlàáfíà yín. Àwa kí ẹ̀yin ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú ṣíṣe déédéé. Ọlọ́run ọba yóò jẹ́ kí àlùbáríkà ẹ̀ kó ran gbogbo wa. Ọlá la ilaha illallah. Darí àdúrà wa lọ sọ́dọ̀ olóyè wa Alhaj Yunus Gbọ́láhàn Lawal, tó ṣe pé nígbà ayé wọn, àwọn ni wọ́n ń sanwó fún tẹlifíṣàn NTA tí a fi ń rí wò káàkiri. Nígbà tí wọ́n ń bẹ, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Nígbà tọ́jọ́ tún dalẹ̀, wọ́n ti tún rò ó kalẹ̀ wípé tó bá ṣe díẹ̀ nísìn, àwọn mà lè má sí ní ayé mọ́. Ètò táwọn ìṣe yìí, àwọn ò sì fẹ́ pé kó dúró. Wọ́n ti ṣètò kalẹ̀ fún gbogbo ẹbí, wọ́n ti bá wọn sọ̀rọ̀. Bóyá gbogbo ohun tá a fi báyàn sọ̀rọ̀ ni wọ́n ti fi bá wọn sọ̀rọ̀. Àwọn ẹbí náà ò wá jẹ́ kí ètò náà ò yẹ̀ láti tí bàbá náà tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwa kí gbogbo ẹbí tí wọ́n fa ètò lé lọ́wọ́ wípé ẹbí Gbọ́láhàn Lawal, owó tí ẹ ná kò máa ní tán, owó tí ẹ ná kò máa ní gbé, ọmọ tí ẹ bí kò máa ní kú, ọlá tí ẹ ní kò máa ní tán, bówọ́lá bàbá Fatima.
Ebi gbọ́ láwọn owó tí ẹ̀ náà kò máa ní gbé, ọlá tí ẹ̀ ní kò máa ní tán, àwọn ọmọ tí ẹ̀ bí wọn ò máa ní kú, bówọ́lá bàbá Fatima ta.
Ẹ jẹ́ ká ṣe amínà lẹ́ẹ̀kan náà.
وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما وقل رب زدني علما سنقرئك فلا تنسى. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، باطنا وظاهرا، وارزقنا العمل بهما بجائزاتك المقدسة. اللهم آمين. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. فلنقصن عليهم بالعلم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك ولا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون. فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين. فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Sadaqa Allah.
مولانا العظيم.
Àwa ìṣọ́ kúrò lọ́dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Òun náà la fi bẹ̀rẹ̀ tẹ̀fsíìrù wa tí a máa ń ṣe ní ààfin bàbá wa Olówù tìlú Òwu, àkọ́bí Oòduà, bàbá wa Pòfẹ́sọ̀ Zakariyau Adélọ́lá Aládìsá Mátẹ̀mílọ́lá Olúyalọ kínní òtílẹ̀ta keje. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
آمين.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá wa ṣe fún wọn.
آمين.
Ọlọ́run má ṣàwọlá inú oṣù tá a wà yìí. Gbogbo nǹkan tí bàbá wa Olówù bá ń dáwọ́lé, Ọlọ́run jẹ́ ó máa yọrí sí rere.
آمين.
Wọlá bàbá wa Olówù ti ìlú Òwu, gbogbo àwọn ọmọ ìlú Òwu ti lé toko pátá, Ọlọ́run jẹ́ aláṣeyọrí.
آمين.
Wọlá ti Alukurani tá a sọ̀sọ̀ kalẹ̀ nínú oṣù tá a wà yìí. Bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá di Chief Imam of Owu Kingdom, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
آمين.
Bàbá wa Sultan of Owu Kingdom, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Gbogbo ẹ̀yin bàbá wa pátá tí ẹ̀ ń dúró tì wá ní gbogbo ìgbà, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ẹ̀yin ìyá wa lásàlátù, bẹ̀rẹ̀ látòrí ìyá wa rẹ obìnrin mùsùlùmí ìlú Òwu, kárí gbogbo ẹ̀yin ìyá wa lásàlátù, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín. Ẹ̀mí gígùn, àlàáfíà, Ọlọ́run bá wa ṣe fún yín.
آمين.
Wọlé Al-Qur'an ní kẹrì gbogbo àwọn ọ̀dọ́ pátá, Ọlọ́run jẹ́ á dàgbà, káwa náà lálùbáríkà, ká láṣeyọrí inú ayé. Wọlá la hawla wala quwwata illa
بالله العلي العظيم.
Ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ tafsiru wa, òun náà ni Quran chapter 7, láti ìbẹ̀rẹ̀. Òun náà ni Suratul A'rafi. Òun náà ni Suratul A'rafi, ọgbà Quran orí keje, ẹsẹ̀ kìíní láti fẹ́ bẹ̀rẹ̀. Nínú súra yìí lọ́lọ́wọ́ bá ti bá wa sọ̀rọ̀ nípa bọ́lọ́wọ́ bá ṣe dá baba ńlá wa ànábì Ádámà.
عليه الصلاة والسلام.
Ọlọ́run bá wa sọ̀rọ̀ ibi tí a ti ń bọ̀, ibi tá a sọ̀kalẹ̀ sí, àwọn tá a jọ sọ̀kalẹ̀ mélòó ni wá tá a fi bọ́ sórí ilẹ̀ ayé. Nínú súra yìí náà láti fẹ́ rí Súratul A'rafi. Òun náà ni the height, ọgbà ọ̀rọ̀ àwọn tí ó ga tọ́lọ́wọ́n bá fi ń ṣe bọ́dà láàrin àwa ọmọ àlìjánná àtọmọ náà, wípé nínú súrà yìí náà láti kọ́ wa gbogbo àdéhùn tọ́lọ́wọ́n bá ṣe fún àwọn ọmọ àlìjánná àtàdéhùn tó ṣe fáwọn ọmọ náà, tí a máa wá, tí wọ́n máa béèrè lọ́wọ́ wa pé àwọn ọmọ àlìjánná tá a bá wà nù àlìjánná pé ṣáà rí nǹkan tọ́lọ́wọ́n bá ṣe fún wa ládéhùn. Táwa náà máa wá wò pé àwọn ọmọ náà yẹn, ṣáwọn náà rí àdéhùn tọ́lọ́wọ́n bá ṣe fún wọn. Nínú súrà yìí náà láti fẹ́ kọ́. Ó sọ̀rọ̀ nípa àwọn ìtàn àwọn ànábì kan bẹ́ẹ̀, ànábì wa Musa, ànábì wa Hudu àti àwọn ànábì bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bó ṣe sọ ti baba ńlá wa Ádámọ̀ ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀, aleyhi salatu wa salam. Báwo la ṣe dá Ádámọ̀? Súra yìí fẹ́ kọ́ wa. Ọlọ́run bá wá bẹ̀rẹ̀ súra náà. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين.
Ọlọ́run bá bẹ̀rẹ̀ súra yìí pẹ̀lú àwọn kóòdì ẹ̀ tí máa fi ń bẹ̀rẹ̀ nǹkan. Kóòdì yìí, àwọn àfa oní tẹ̀fsíìrù wọ́n jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba nìkan ló mọ ohun tó gbà lérò. Bí ìgbà tí gbogbo ìlú wọ́n ní kóòdì tí wọ́n máa fi ń bára wọn sọ̀rọ̀. Nígbà kan nílẹ̀ Yorùbá, wọ́n á ní wọ́n pa àrokò. Àrokò yẹn, bí wọ́n bá ti mú nǹkan kan pẹ̀lú nǹkan kan lọ sí ìlú báyìí lọ mú fún wọn. Bí wọ́n bá ti ń débẹ̀, odindi ọ̀rọ̀ ló ń sọ wípé ah, kìíní ta rí yìí, bóyá rí aṣọ pupa àti kìíní kan tí wọ́n so mọ́ bóyá bí àdá, ah, ó ní túmọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Gbogbo eléyìí ni ò sí mọ́ àwọn ọmọ òde òsì yìí kan so aṣọ pupa. Kódà gan àwọn tí wọ́n máa fi ń ṣe wípé ẹ má débi báyìí o, tá a so aṣọ pupa mọ́ bẹ́ẹ̀. Ọmọ ọ̀sìn wọn rọ́ọ̀lù lọ ni. Wọ́n á já kú òun ó ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bí wọ́n bá ti fi àròkọ yìí ránṣẹ́ síbì kan tàbí sí ẹnìkan, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń sọ pé ah, nǹkan báyìí. Bí wọ́n bá fẹ́ ṣígun, ó láròkò tí wọ́n ń pa. Bí wọ́n bá fẹ́ fẹ́yàwó, ó láròkò tí wọ́n ń pa. Wọ́n ń fi àròkò yìí sọ̀rọ̀ láàrin ìlú sílùú, wọ́n fi ń sọ̀rọ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, wọ́n fi ń sọ̀rọ̀ láàrin bàbá sọ́mọ. Bí wọ́n bá ti di kíní yẹn, ó ti nítumọ̀. Gbogbo kíní yìí, Ọlọ́run ọba ló kọ́kọ́ ní. Òun ló mọ àwọn nǹkan tó gbà lérò pẹ̀lú àwọn aráàfin tó máa ń mú lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àfáà bí wọ́n bá fẹ́ lo mímọ́, àwọn kan ó tu ipe alif, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ̀ tí ń ṣe Allahu.
Lam.
Latifu.
Mim.
Wọ́n á ní Muhammadu kọ́lọ́run tó ní iṣẹ́ ló fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ tó ní ọ̀rọ̀ ló fẹ́ fi iṣẹ́ ẹ̀ rán Muhammadu.
Zad.
Wọ́n láwọn ò gbà á wọlé. Ipa wọn ò gbà á wọlé bẹ́ẹ̀ títún yẹn wọn ò gbà á. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó gbà lérò pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ bá tún yẹn bẹ́ẹ̀, ha ò mi mú ńkọ́, káf ha ò ya àyín sọ́ọ̀dù ńkọ́, òun ló mọ àwọn orúkọ ya sí ńkọ́, òun ló mọ àwọn orúkọ tó pò papọ̀ tó fi sọ bẹ́ẹ̀. Wọ́n wá ní Allahu a'lamu bí muradi bidhalika. Ọlọ́run ọba náà ló mọ nǹkan tó fẹ́ tó gbà lérò tó fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀.
كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين.
Ọlọ́run ọba ní kìtàbùn, tírà kan lélẹ́yìí tí ń ṣe Alukur'ani. Unzila ilayka, asọ̀kalẹ̀ fún ìrẹ̀ Ànábì wa Muhammad. Oṣù tí wọ́n sọ Alukur'ani kalẹ̀, oṣù náà rèéta tó ń ké Alukur'ani náà. Ọlọ́run bá ní àwa la sọ Alukur'ani yẹn kalẹ̀ fún wa Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kitabu linnabiyyi, Ọlọ́run bá dojú ọ̀rọ̀ yìí kọ Ànábì wa Muhammad nìkan ni.
Sallallahu alayhi wa sallam.
Ipe Kur'ani yẹn, àwa la sọ kalẹ̀ fún wa Ànábì wa Muhammad.
ولا يكن في صدرك حرج منه.
Ọlọ́run ọba ní má jẹ́ kó máa bẹ àdìọ́kàn, má jẹ́ kó máa bẹ nínú ẹ̀mí rẹ̀. Ìwọ tá a fẹ́ rán níṣẹ́, o gbọ́dọ̀ jẹ́ni tó mọ́. Gbogbo àwọn nǹkan tí ń baṣẹ́ jẹ́ kò gbọ́dọ̀ sí nínú ọkàn ẹ̀. Gbogbo àwọn nǹkan tí ń daṣẹ́ rú kò gbọ́dọ̀ sí nínú ọkàn ẹ̀. O gbọ́dọ̀ jẹ́ kí máìdí ẹ kó pléènì kó mọ́. Ọlọ́run ọba ń sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad.
حرج منه لتنذر به وذكرى للمؤمنين.
Kó o lè jẹ́ṣẹ́ dógóńgó, kó o lè kìlọ̀ fún àwọn tí wọ́n bá yapa tọlọ́hun. Alukurani jẹ́ ìwé ìkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ṣe tọlọ́hun. Ó sì jẹ́ ìwé ìmọ̀nà fún gbogbo ẹni bá tẹ̀lé. Ọlọ́run ọba ní kó lè máa jẹ́ ìkìlọ̀ fún àwọn tí wọ́n bá ya kèfèrí, kó sì máa jẹ́ ìrántí fún gbogbo àwa mùmínì pátá.
اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون.
Ọlọ́run bá ní ìtẹ́bí ìwà nábì bá ń sọ fún wọn wípé kí wọ́n tẹ̀lé Alukur'ani náà máa
أنزل إليكم من ربكم.
Nǹkan tá a sọ kalẹ̀ fún wọn látọ̀dọ̀ Ọlọ́run ọba wọn.
ولا تتبعوا من دونه أولياء.
Ọlọ́run ọba ní ká má tẹ̀lé ojú ọ̀nà míì tí ó yàtọ̀ sí tàwọn Ọlọ́run ọba, tá a máa wá nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba.
أولياء ما
Tá a máa wá ọ̀rẹ́ míì, tá a máa wá Ọlọ́run ọba míì, tá a máa wá ẹlòmíì lẹ́yìn Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní ká má tẹ̀lé débi pé Ọlọ́run tá a wá wá yẹn ni ó máa mú wa yapa, ni ó máa mú wa ṣe Ọlọ́run ọba gangan. Ànábì wa Muhammad
الله عليه وسلم.
Látọ̀ àtàlìmàkàlùkìn fi ma'asiyati llahi. Ànábì ní kò sí ìtẹ̀lé fún ẹ̀dá kan, ẹ̀dá tó fẹ́ tẹ̀lé kó máa wá tẹ̀lé láti fi ṣe Ọlọ́run. Gbogbo àwọn Ọlọ́run míì tẹ́ ẹ̀ mú lẹ́yìn Ọlọ́run, ẹ fi ń ṣe Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ní ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Alukurani ló ń kìlọ̀ fún wa yìí. Qalilan
ما تذكرون.
Ọlọ́run bá ní díẹ̀ nínú àwa tá à ń gbọ́ Alukurani, òun náà là ń rántí gbogbo nǹkan tá à ń wí yìí o. Ọlọ́run bá ní díẹ̀ nínú wa bá a ti ń gbọ́ yìí, díẹ̀ ló ń lò ó, díẹ̀ ló wúlò fún nínú wa. Ọlọ́run kò ṣe wá nínú wọn.
آمين. وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون.
Ọlọ́run bá tún wá ń sọ fún wa, ó ń rọ̀ wá létí ipe kam
من قرية.
Mélòó mélòó nínú àwọn ìlú tó ṣe pé àwọ̀ Ọlọ́run ọba a ti pa wọ́n rẹ́.
أهلكناها.
Àwa náà la pa wọ́n rẹ́ tí wọ́n ti ṣáájú yín.
فجاءها بأسنا بياتا.
Ṣé báwọn ọjọ́ kan ni wọ́n ti wá ṣáájú wa? Àwọn ìjọ Núhà, níbo ni wọ́n wà lórí ilẹ̀? Ọlọ́run ọba ti pa wọ́n rẹ́. Àwọn ìjọ Sọ́ọ́líwù, níbo ni wọ́n wà? Ọlọ́run ọba pa wọ́n rẹ́. Àwọn ìjọ Musa, àwọn ìjọ Isa, gbogbo wọn dà? Ọlọ́run ọba ń ròyìn fún wa, Alukurani ló ń ṣàlàyé fún wa wípé àwọn kan ti wá ṣáájú yín. Wọ́n wá, níbo ni wọ́n wà? Ọlọ́wọ́n bá ní apá wọn rẹ́. Mélòó mélòó nínú ẹ̀rú ẹ̀ tá a ti ṣe. Fàjà bá a sùn náà.
بياتا.
Ọlọ́wọ́n bá ní ìyàwó ọlọ́wọ́n ọba ó dé wá bá wọn bàyá tán lóru nígbà tí wọ́n sùn. Àwọn náà sùn báwa náà ti ń sùn lálẹ́. Ìyà ọlọ́wọ́n bá bá dé látara ìbínú Ọlọ́run. Ọlọ́wọ́n bá bá pa wọ́n rẹ́.
أو هم قائلون.
Ọlọ́wọ́n bá ní ó tiẹ̀ lè má jóru, kò sígbà tí mi lè yọ sí wọn. Mo tún máa ń yọ sí wọn lọ́sàn-án nígbà tí wọ́n bá ń sorun ọ̀sán, tí wọ́n ń sinmi àti iṣẹ́ lọ látàárọ̀. Wọ́n wá tún sùn nínú àwọn ọ̀sán wọn. Ọlọ́run ní bí wọ́n bá tún ń sinmi lọ́sàn-án yẹn tí wọ́n ń sùn, Ọlọ́run bá ní a tún yọ sí wọn, a tún pa wọ́n rẹ́.
فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين.
Ọlọ́run bá ní fàmà kánà da'awahum. Ọlọ́run bá ní kò sí nǹkan kan tí wọ́n ń sọ káwọlù Kò sí nǹkan tí wọ́n ń sọ tíyàwó ìsìjà ahùn bá sùnà nígbà tíyàwó ọlọ́wọ́n bá nì tó bá sọ̀kalẹ̀ lé wọn lórí ìlà
أن قالوا
àfi kí wọ́n máa sọ wípé lẹ́nu wọn lọ́hùn.
إنا كنا ظالمين.
Wọ́n máa sọ wípé "Ah, àwọn òdédé rí àtàwọn rí yìí. Ah, àwọn ti ṣàbòsí orí ara wọn, àwọn ti ṣàbòsí ara wọn. Wọ́n mọ̀ pé Ọlọ́run ọba òdédé jà wọ́n níyà, àbòsí làwọn ṣe làwọn fi tọ́ síyà yìí." A rí wípé nígbà tá à ń ṣàlàyé fúnra wa lánàá, anábì wa Yunusa, nígbà tóun náà sá lọ tó dẹnu ẹja, gbólóhùn tí ó kọ́kọ́ sọ náà ni pé la ilaha
إلا أنت سبحانك إني كنت من الظالمين.
Nígbà tóun náà tó sá lọ fún iṣẹ́ ọlọ́wọ́n ọba, tọ́lọ́wọ́n ọba bá wí, ọlọ́wọ́n ọba ò pa òun rẹ́, ó bá wí. Ó wá wò pé lẹ́sẹ̀kẹsẹ̀ kò sí nǹkan tóun fẹ́ sọ ju pé la ilaha illa
أنت
mímọ́ fún wa ọlọ́wọ́n ọba, kò sọ́ba kan lẹ́yìn ìwọ ọlọ́wọ́n ọba.
سبحانك
Mímọ́ fún wa ọlọ́wọ́n ọba náà o.
إني كنت من الظالمين.
Inni kuntu mina zalimina. Mo jẹ́ kan nínú àwọn alábòsí. Ìyẹn ni pé kò sí ìṣàbòsí nínú wa. Gbogbo wa yìí náà alábòsí ni wa. Táwa náà bá ṣe nǹkan kan, káyọ̀tì darí padà sọ́dọ̀ Ọlọ́run. Anabi Yunusa lẹ́sẹ̀kẹsẹ̀ ló wò pé a àbòsí tóun ṣe yìí, Ọlọ́run kò sí nǹkan kan mọ́, ìwọ náà ni. Inni kuntu mina zalimin. Èmi náà ti wà nínú àwọn alábòsí. Ohun táwọn kèfèrí tọ́lọ́wọ́n bá ń pa wọ́n rẹ̀ yìí, nǹkan táwọn náà máa ń sọ ni pé inna
كنا ظالمين.
Ipe àwa náà àti ṣàbòsí sórí ara wa.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Ọlọ́wọ́n bá tún wá ń sọ fún wa wípé wala nas'alanna alladhi ursila ilayhim. Ọlọ́wọ́n bá ní gbogbo àwọn tá a ránṣẹ́ sí, ọlọ́wọ́n bá ní á padà bí léèrè pé ṣé wọ́n jẹ́ṣẹ́ fún yín. Gbogbo àwọn ànábì tí wọ́n ti wá, tí wọ́n ń jíṣẹ́ fáwọn ọjọ́ wọn, wọ́n máa bi àwọn ọjọ́ yẹn léèrè wípé ṣé wọ́n jíṣẹ́ fún yín. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ ìlú Òwu tí wọ́n ti lọ, bàbá wa Ajáńkókó, bàbá wa Aláwìyé, bàbá wa Orísunmádé, wọ́n máa bi wọ́n léèrè. Bàbá wa Ìmáàmù Nuha Àlàní Ọláyíwọlá Ṣódẹ̀yìndé, wọ́n máa bi àwọn ọjọ́ tí wọ́n bá wọn lò léèrè pé ṣé wọ́n jíṣẹ́ fún wọn.
ولنسألن المرسلين.
Ọlọ́wọ́ máa tún wá sọ fún wọn yí pé Nuha, ṣó jíṣẹ́ fáwọn àwọn ọjọ́ ẹ nínú ìlú Òwu? Yóò máa béèrè lọ́wọ́ bàbá wa Láwìyé pé ṣé o jíṣẹ́ fún wọn? Bàbá wa Orísunmádé, ṣé o jíṣẹ́ fún wọn? Yóò máa bí bàbá wa Àdìgún ọmọ Ajíbọ́sì náà léèrè pé ṣé o jíṣẹ́ fún wa? Àwọn náà máa sọ pé àwọn wí, àwa náà ó sì máa sọ pé wọ́n sọ fún wa. Wàhálà nasi aláǹnà lẹ́dí orísìlà ilé.
ولنسألن المرسلين.
Ọlọ́run ní á bi àwọn tí wọ́n ránṣẹ́ sí, á bi wọ́n léèrè, á bi àwọn tá a rán sí wọn, á bi wọ́n léèrè.
ولنقصن عليهم بعلم وما كنا غائبين.
Ọlọ́run bá ní wàlánàkú sọ́nà aléyìn bi'ilmi. Ọlọ́run bá ní àwa náà lá máa fún yín láwọn òròyìn pẹ̀lú mímọ̀ ni, pẹ̀lú ọgbọ́n. A máa fún yín láwọn òròyìn àwọn nǹkan tá a tí ò ṣojú wa. Ṣégbà tí ànábì wa Adam tọ́lọ́ fẹ́ daṣọ́ pè wá síbẹ̀ ni? Nígbà tí Musa tó ń jíṣẹ́ ṣá wà ń bẹ̀ ni? Nígbà tí Isa tó ń jíṣẹ́ àsí ń bẹ̀? Ànábì wa Muhammad tó jẹ́ ìta
صلى الله عليه وسلم.
Àsí ń bẹ̀, ṣùgbọ́n ṣàlùkùránì ló kó gbogbo àwọn ìtàn wọn, àwọn ọ̀rọ̀ wọn jọ. Ó wá ń ṣàlàyé fún wa. Ọlọ́run bá ní a máa sọ àwọn ọ̀rọ̀ yìí fún yín, kì í ṣe pẹ̀lú ìròrí,
بعلم.
Pẹ̀lú mímọ̀ ni, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ni. Òun làlùkùránì fi yàtọ̀ sí gbogbo òwe pátá. Gbogbo òwe tọ́lọ́run bá fi ránṣẹ́, àwọn míì ti tọwọ́ bọ ìwé tí Ọlọ́run fi rán àwọn ànábì wọn, ṣùgbọ́n ṣá àlùkùránì yìí wọn rí tọwọ́ bọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tó wá direct. Tọ́lọ́run ọba sọ yìí pé àwa ni nánú nazzalna, ó ní àwa la sọ àlùkùránì kalẹ̀.
Lahu hafiz. Ó láwa tá a sọ kalẹ̀ náà la dẹ̀ ń sọ. Ọlọ́run níbi mo yẹ sọ alukurani kalẹ̀, èmi náà ni mò ń sọ, mí jẹ́ kí wọ̀kuwọ̀ kan wọ̀ ọ́. Òun làlùkùránì fi yàtọ̀ sí gbogbo àwọn òwe tó kù wípé àwa la sọ kalẹ̀, àwa náà la ń sọ. Ọlọ́run ọba ní àwa náà la máa fún yín láwọn òròyìn, tá a máa sọ àwọn ọ̀tàn fún yín.
بعلم.
Pẹ̀lú mímọ̀ ni.
وما كنا غائبين.
Kò sí kankan nù ẹ̀ tá a fi pamọ́. A ní fi kankan pamọ́ ń bẹ̀ nínú àwọn ọ̀tàn tá a bá sọ, nínú àwọn òròyìn. Ṣé àwọn pé tí àwọn reporters tí wọ́n bá máa mú ròyìn wá nínú kíròyìn yẹn kó lé, àwọn tiẹ̀ fi pákéjì kún ni. Gbogbo òròyìn wọn tí wọ́n máa mú wá, àfi kó dùn kó dùn. Wọ́n wá kó gbogbo ẹ̀ sí i débi pé ẹ máa wò pé àá wọ́n lè ní nǹkan ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn o, èèyàn 7, tí àwọn ìròyìn bá máa fi kún, wọ́n lè ní èèyàn 15. Àwọn máa sọ̀rọ̀ yìí tí wọ́n kó máa lé. Ọlọ́wọ́n bá ní ìròyìn tàdọ̀ wa kò ní lé, àdẹ̀ ní fi pamọ́. Ó ń sọ fún ànábì, ó ní pé ìgbà tó ní ìwọ arún ẹ̀ṣẹ́, ó dẹ̀ jàǹbá aṣẹ́ tá a fi rán ẹ, ó fi kankan pamọ́ ń bẹ̀. Ọlọ́wọ́n bá ní bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọ̀tàn, àwọn òròyìn tá à ń sọ fún yín kò ní sí tá a fi pamọ́ ń bẹ́ẹ̀.
والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون.
Ó tún wá ń ṣàlàyé fún wa nínú Àlùkùránì, ó ní wàlúwázínù.
يومئذ الحق.
Ọlọ́wọ́n bá ní òṣùwọ̀n tá a fi wọn iṣẹ́ yín tó bá dijọ́ ọ̀gbìndé àlìkìyámà, ọjọ́ tá a bí kó wá yín léèrè nípa nǹkan tẹ́ ẹ ṣe níṣẹ́ nínú ilé ayé. Ọlọ́wọ́n bá ní ìjọ yẹn ẹ má mú léèrè o, ìjọ yẹn kì í ṣe rọ́. Àwọn ọlọ́wọ́n bá náà la sọ wípé a padà gbé yín dìde lẹ́yìn tẹ́ ẹ bá ti kú.
يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون.
Tó bá dijọ́ gbèǹde àlìkìyámà, Ọlọ́run abẹ jẹ́ á máa bẹ nínú àwọn tí wọ́n ń ṣoríire.
آمين.
Gbogbo iṣẹ́ wa tá a bá gbé dọ́dọ̀ Ọlọ́run ọba, jẹ́ ó jẹ́ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àmín.
Àlùbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀, eléyìí tá à ń wá yìí, fi sínú dáadáa iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Fi sínú òṣùwọ̀n iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Má dàlúwà láyà kó òfin rán wa.
Àmín.
Abẹ́ Ọlọ́run, ìlú wa, ìlú òun, má jẹ́ ó dàrú.
Àmín.
Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá Òkè Ọ̀nà, Ẹ̀gbá Gbàgùrà, má jẹ́ ó dàrú.
Àmín.
Ògùn State lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa lásàlátù àti bàbá wa, Ọlọ́run jẹ́mi ìyẹn ogun.
Àmín.
Àwọn bàbá ọmọ bàbá wa tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, àwọn bàbá wa Gbọ́láwọn Lawal, ẹbí náà má jẹ́ ó dàrú.
Àmín.
Bàbá Gbọ́láwọn Lawal, Ọlọ́run bá wa foríjì wọn, bá wa fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ó ní ẹbí Gbọ́láwọn, owó tí ẹ ná kò máa ní gbé, ọlá tí ẹ ní kò máa ní tán, àwọn ọmọ tí ẹ bí wọn ò máa ní kó bó wọ̀lá bàbá.
Àti màtá.
Ìgbọ́lá owó tí ẹ ná
Kò máa ní gbé.
ọlá tí ẹ ní kò máa ní tán, àwọn ọmọ tí ẹ bí wọn ò máa ní kó bó wọ̀lá bàbá fà.
Àti màtá.
Káàbọ̀ Rọ́mọdánà, ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn, àmà wọlé máa rọra, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé, ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí.